Rẹ̀ títọ́.
Oníhìnrere Síónì live.
Adarí àṣedé.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo sọ wípé ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, gbé yín ga, afọpẹ́ àfihàn fún yín fún orí ọ̀fẹ́ tẹ́ fi fún wa lónìí láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì. Ẹlẹ́dàá olódodo, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Adániwáyé, ẹ gba ìyìn wa. Ẹ̀mí Mímọ́, à ń lọ nínú ọ̀rọ̀ yín. Ọba àwọn ọba, ẹ bá wa sọ̀rọ̀ agbára yín jáde. Ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ọ̀rọ̀ ìtùnú, ìyìn rere ayọ̀, èyí tí ó wọnú ayé wa, èyí tí ó mú ayọ̀ ńlá wá lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ẹ sọ jáde. Ẹ fi ọwọ́ agbára yín, ẹ fi gbé wa ró. Ẹ má jẹ́ aṣubú ara o, ẹ má jẹ́ aṣubú ẹ̀mí. Níparí ọ̀rọ̀ yín, káfògo àtọ́lá forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa àti àánú tá a rí gbà láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì níbikíbi tẹ́ ti ń gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lórí ìkànnì Great 101.1 FM ní Stainless ní Ọbántòkù ní Abẹ́òkúta. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Mo kí ní kí ọmọ Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo wa yóò jùmọ̀ rí àánú gbà. A ò ní ṣubú ara o, a ò ní ṣubú ẹ̀mí. Ọfà ikú ò ní bá ọ, ọfà ìsàn ò ní bá ọ, o ò ní rí wàhálà, o ò ní rí ìdààmú. Igi ayé rẹ yóò di rere. Mo ní gbogbo igi ayé rẹ yóò di rere, yóò mú ayọ̀ wá, yóò mú ìdùnnú wá, yóò mú ìtẹ̀síwájú wá ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ará nínú Olúwa, ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ pàtàkì náà tí Ọlọ́run alààyè ń bá wa sọ, tó ń fi sétí ìgbọ́ wa, tó ń bá wa sọ lórí ètò Oníhìnrere Síónì lórí ìkànnì Great 101.1 FM, òun náà ni à ń tẹ̀síwájú lórí rẹ̀. Ọ̀rọ̀ tó wà nínú Psalm 29 verse 11, Psalm 29 verse 11. Gbọ́ ohun tí ó sọ. Ó ní Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà, yóò fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Olúwa kì í ṣe ẹnikẹ́ni, kì í ṣe ìyá, kì í ṣe bàbá, kì í ṣe ẹ̀gbọ́n, kì í ṣe àbúrò, kì í ṣe ọ̀rẹ́, kì í ṣe wòlíì, kì í ṣe pásítọ̀, kì í ṣe láńlẹ́dì, kì í ṣe ọ̀gá níbi iṣẹ́. Ó ní Olúwa ní yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, yóò sì fi àlàáfíà, yóò fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run sí ayé rẹ̀ nìyẹn o. Ẹ̀ẹ́tọ́ Olúwa bá pinnu nínú ọkàn rẹ̀ láti fi agbára fún àwọn ènìyàn rẹ̀, tó sì pinnu nínú ọkàn rẹ̀ wípé ìlérí ayọ̀ àti ìdáǹdè fún ayé rẹ̀ ni wípé láti fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà láti fi bù sí fún ìwọ gẹ́gẹ́ bí ènìyàn rẹ̀. Ará nínú Olúwa, agbára tó ń sọ nípa rẹ̀ kì í ṣe agbára láti yọ àdá, kì í ṣe agbára láti yọ ọ̀bẹ, kì í ṣe agbára láti ja gídígbò, kì í ṣe agbára láti ṣe jàgídíjàgan, nítorí pé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lágbára nínú Olúwa láti wó ibi gíga ayé palẹ̀. Hallelujah. So kì í ṣe agbára láti ṣe jàgídíjàgan, kì í ṣe agbára láti ja gídígbò, kì í ṣe agbára láti yọ ọmọ rogun, kì í ṣe agbára láti jà, kì í ṣe agbára láti yọ ẹ̀ṣẹ̀, bí kò ṣe àkọ́kọ́ ohun tí mo fẹ́ kó kíyèsí nínú gbólóhùn yẹn, gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè ti ṣèlérí, òun ni agbára láti sọjí kúrò nínú àárẹ̀ ara àti tẹ̀mí. Hallelujah. Agbára láti sọjí kúrò nínú àárẹ̀ ara àti tẹ̀mí. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn wọ́n wà nínú àárẹ̀ ara àti tẹ̀mí. Situation tó wà, ohun tó ń gbọ́, ohun tó ń rí, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyìíká àti àyídà rẹ̀, ó fi ọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ara. Ó tútù affect ẹ nínú ẹ̀mí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lè gbàdúrà, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lè ka ọ̀rọ̀ Ọlọ́run kó o dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kí ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o máa ń ṣèṣòru, o máa ń bá Ọlọ́run sọ̀rọ̀ lọ́gànjọ́ òru. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lè gba àwẹ̀ dáradára, ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́. Ó ti dàbí ẹni pé pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe, ṣé yẹn ló kàn? Àti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, àti gbàdúrà gbàdúrà gbàdúrà, ṣé yẹn ló tún kàn báyìí? Ohun àkọ́kọ́, ìdí àkọ́kọ́ tí Ọlọ́run ṣe pinnu láti fún ọ ní agbára nìyẹn, pé òun yóò fi agbára fún àwọn ènìyàn tòun, òun yóò sì fi àlàáfíà, òun yóò fi bùsí fún wọn. Agbára láti sọ ọ́ jí kúrò nínú àárẹ̀ ara àti tẹ̀mí. Hallelujah. Ìkejì ní ìdí kejì tó fi pinnu láti fún wọn ní agbára nìyí: agbára láti dúró ṣinṣin nínú ìdánwò. Agbára láti dúró ṣinṣin nínú ìdánwò. Agbára láti dúró ṣinṣin nínú ìdánwò, gẹ́gẹ́ bí a ti fún Jésù Kristi nígbà tí Sátánì wá láti dán wò. Ó wà nínú agbára, ó sọ̀rọ̀ tagbára tagbára, ó dúró ṣinṣin nínú agbára Ọlọ́run alààyè. Agbára láti dúró ṣinṣin nínú ìdánwò. Agbára tó ní abájọ tó ń orin kan fi sọ wípé nírú mi á tí jí ayé mo Ohùn ìtùnú kan tí ń sọ sí mi létí pé èmi ni, má ṣe bẹ̀rù. Agbára láti dúró tiri nínú ìjì, agbára láti dúró tiri nínú ìdánwò tí kì í yẹsẹ̀, tí kì í gbọ́ tayé, agbára tí kì í wo ọ̀tún, tí kì í wo òsì, tí kì í wo ẹ̀yìn, ṣùgbọ́n agbára tó ń wo iwájú, tó ń wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Ìdí kejì tó ṣe pinnu láti fún ọ ní agbára nìyẹn o, nítorí pé oríṣiríṣi ìdánwò ló gba ayé kan ní irú ayé àkókò tá a wà yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa sọ wípé òun yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah. Ìdí kẹta tó ṣe pinnu láti fún ọ ní agbára, ìyẹn ní agbára láti ṣẹ́gun èṣù. Agbára láti ṣẹ́gun èṣù. Kì í ṣe agbára láti bẹ̀rù èṣù, kì í ṣe agbára láti páyé èṣù, kì í ṣe agbára láti compromise pẹ̀lú èṣù, kì í ṣe agbára láti gbà fún èṣù, ṣùgbọ́n agbára láti ṣẹ́gun èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Ìdí kẹta tó ṣe pinnu láti fún ọ ní agbára nìyẹn. Daddy, nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yín, ṣé ẹ̀ ń ṣe, ṣé ẹ ní agbára láti ṣẹ́gun èṣù báyìí? Nínú ìgbéyàwó yín, ǹjẹ́ ẹ̀ ń lo agbára láti ṣẹ́gun èṣù? Ìwo bí ilé ẹ ṣe dàrú, ẹ ní agbára láti ṣẹ́gun èṣù yẹn? Nínú ilé, lórí àwọn ọmọ yín, ǹjẹ́ agbára láti ṣẹ́gun èṣù wà lọ́wọ́ yín? Níbi iṣẹ́ yín, mò ń sọ fún ènìyàn kan pé òun wá iṣẹ́, ó lè try bí wò ní ẹ sà, wọ́n ní àwọn alágbára ló wà ń bẹ̀ yẹn. Mo ní, kí ni ìwà aládùúrà sọ pé àwọn alágbára wà níbì kan? Agbára, gbogbo agbára, Jésù sọ pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé láti fi fún mi, wípé ní orúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀. Ìyẹn ni wípé ìdí kẹta tó ṣe pinnu láti fún ọ ní agbára, òun ní agbára láti ṣẹ́gun èṣù. Lórúkọ Jésù, agbára láti jí kúrò nínú oorun ìrẹ̀wẹ̀sì, agbára láti dúró nínú ìdánwò, agbára láti ṣẹ́gun èṣù, adániwáyé gbé wọ̀ ọ́ lónìí. Mo ní ẹ̀mí mímọ́ gbé wọ̀ ọ́, ọba àwọn ọba gbé wọ̀ ọ́. Gbogbo ibi tó ti rẹ̀ ẹ́ lára àti lẹ́mìí, tó ti kún fún ìbànújẹ́, tó ti ń sunkún ọkàn, lórúkọ Jésù Olùgbàlà, agbára láti borí èṣù, agbára láti dúró ti rí nínú ìdánwò, agbára láti jí kúrò nínú oorun àárẹ̀ ara àti tẹ̀mí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ gbé wọ ayé rẹ, ọba àwọn ọba gbé wọ ayé rẹ. Ṣùgbọ́n bí Olúwa yóò bá fún ọ ní agbára, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ kó kíyèsí, ọ̀rọ̀ kan wà tí apá kejì tòní tó fẹ́ mú wá fún ọ. Bí Olúwa yóò bá fún ọ ní agbára, mo fẹ́ kó kíyèsí ọ̀rọ̀ yìí dáadáa. Mo wà ní Psalm 29 verse 10, Psalm 29 verse 10, ìwé orin Dáfídì orí 29, ẹsẹ̀ 10. Mo wà ń bẹ̀. Ó ní Olúwa jókòó lórí ìṣàn omi nítòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Olúwa jókòó lórí ìṣàn omi nítòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Olúwa jókòó lórí ìṣàn omi nítòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Hallelujah. Ó ní Olúwa jókòó lórí ìṣàn tó bí Olúwa yẹn pé ó ní Olúwa jókòó bí ọba láéláé. Àkọ́kọ́, wo ìrìn àjò rẹ. Kò sọ pé Olúwa jókòó bí ẹrú, kò sọ pé Olúwa jókòó bí ìwẹ̀fà, kò sọ pé Olúwa jókòó bí ọmọ ọ̀dọ̀. Ó ní Olúwa jókòó bí ọba. Olúwa jókòó bí ọba. Wo ní ilé rẹ, ó fi agbára látọ̀dọ̀ Olúwa. Ṣé Olúwa jókòó bí ọba níbẹ̀? Wo ní iṣẹ́ rẹ, ó fi agbára látọ̀dọ̀ Olúwa, ó fẹ́ kó fi àlàáfíà bùsí fún ọ. Ṣé Olúwa jókòó bí ọba níbẹ̀? Daddy, ẹ wo ní ìpè yín, mummy, ẹ wo ní ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yín. Ẹ fẹ́ kí Olúwa fi agbára fún yín. Ṣé Olúwa jókòó bí ọba níbẹ̀? Ẹ wọnú ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ẹ̀yin náà wà lára àwọn tó tọ́jọ́ ń yíwèé, ẹ wà lára àwọn tó jọ ń parọ́. Ẹ fẹ́ kí Olúwa fi agbára fún yín. Ṣé Olúwa jókòó bí ọba níbẹ̀? Kì í ṣe kó tí wọ́n ń ṣe ọba ìgbà díẹ̀, ṣùgbọ́n ọba láéláé, ọba láéláé ni, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mo gbàdúrà lórúkọ Jésù, àṣẹ ọba láéláé ti Jésù Kristi, ó yá kó wọnú ayé rẹ. So bó o bá fẹ́ kí Olúwa kó fi agbára fún ọ, kí ó sì fi àlàáfíà àbùsí fún ọ, Olúwa gbọ́dọ̀, Jésù gbọ́dọ̀ jẹ́ ọba láéláé nínú ilé rẹ. Ó gbọ́dọ̀ jẹ́ ọba láéláé nínú iṣẹ́ rẹ. Kò ń ṣọba ìgbà díẹ̀, kì í ṣọba tó máa gbà fún lẹ́ni tó máa sọ pé ò gbà fún lọ́la, kì í ṣọba tó máa sọ pé ah, yàrá ìjọba àtijọ́ ta ti ń sin Jésù, ta ti ń sin Jésù náà, kí la rí mú bọ̀ níbẹ̀? Gbogbo làlà kókó fẹ́fẹ́ wá, a lọ sí ṣóoru, a lọ sí sọjí, a gbàdúrà lóru, a gbà àwẹ̀, a képe képe képe, ṣé àti ẹ̀rí ìrànlọ́wọ́ kankan gbà látọ̀dọ̀ ẹ̀ ṣá? Ṣé Jésù tí ẹ̀ ń ṣe tí ẹ wá ṣá? Ṣé Jésù tí ẹ̀ ń gbọ́ ti wá ṣá? Ẹ̀ kì í ṣọba ìgbà díẹ̀, ọba láéláé ni, ọba lánàá, ọba lónìí, Ọba títí ayé àìnípẹ̀kun ni. Ẹ wo bí wà àdúgbò tó wà, ṣé Jésù jọba láéláé ń bẹ̀? Ẹ wáyé ọmọ rẹ, ó fẹ́ kí Jésù fagbára fún ọ, ó fẹ́ kí Olúwa fagbára fún ọ, ó fẹ́ kó fi àlàáfíà bù sí iṣẹ́ rẹ. Ṣé Olúwa jẹ́ ọba láéláé nínú ilé? Ẹ wọ́n ní church tẹ̀ ń lọ yẹn. Ẹ fẹ́ kí Olúwa kó yàn kún yín lára àti lẹ́mìí. Ẹ fẹ́ kí Olúwa mú rán onígbọ̀wọ́ ìpè wá. Ẹ fẹ́ kó rán onígbọ̀wọ́ iṣẹ́ ìránṣẹ́ wá. Ṣé Olúwa jẹ́ ọba láéláé ń bẹ̀? Ṣé kì í ṣe ọba ìgbà díẹ̀, ọba ìgbà díẹ̀? Ṣé ẹ ti pààrọ̀ ọba míì fún Jésù? Ṣé ẹ ti ní kí Jésù yàgò? Ẹ ti nílò ọba míì? Ẹ Olúwa rán mi láti sọ fún ẹ lónìí pé Jésù gbọ́dọ̀ jẹ́ ọba láéláé. Olúwa gbọ́dọ̀ jẹ́ ọba láéláé nínú ìrìn àjò rẹ bí o bá fẹ́ kó fi agbára fún ọ, kó sì fi àlàáfíà kó fi bù sí fún ọ ní tòótọ́. Hallelujah. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó mọ̀, tí a bá sọ pé Jésù Olúwa jẹ́ ọba láéláé, ohun àpẹẹrẹ àkọ́kọ́ tá a máa rí nínú ọba òun ni pé òun ni ẹni àkọ́kọ́ nínú ohunkóhun. Ṣé òun lẹni àkọ́kọ́ nínú ayé ẹ̀? Ṣé òun lẹni àkọ́kọ́ nínú iṣẹ́ ẹ̀? Ṣé kò ṣe girlfriend, boyfriend ẹ lẹni àkọ́kọ́? Ṣé kò ṣe mummy ẹ lẹni àkọ́kọ́? Ṣé kò ṣe daddy ẹ lẹni àkọ́kọ́? Ṣé kò ṣe wòlíì chọ́ọ̀chì yín lẹni àkọ́kọ́? Ẹ ṣé kò ṣe landlord ẹ lẹni àkọ́kọ́? Ṣé kò ṣe ọmọ ẹ ló fi ṣe ẹni àkọ́kọ́? Ṣé kò ṣe fóònù ẹ? Ẹlòmíì gbé fóònù ga jù nǹkan mi lọ. Ṣé tó bá jí láàárọ̀ báyìí, kò tí ì ní gbàdúrà, fóònù ló wá kọ́kọ́ lọ mú? Ṣé kò ṣe òun lẹni ohun àkọ́kọ́ nínú ayé ẹ? Ni pé Jésù gbọ́dọ̀ jẹ́ ẹni àkọ́kọ́ nínú ìpinnu rẹ. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni àkọ́kọ́ nínú àdúrà rẹ. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni àkọ́kọ́ nínú gbogbo ohunkóhun tó o bá ń ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni àkọ́kọ́ nínú ìrìn àjò rẹ. Hallelujah. Ohun mìíràn tó gbọ́dọ̀ kíyèsí òun ni pé Olúwa ni ọba láéláé gbọ́dọ̀, òun ni aláṣẹ. Ẹ ṣé òun láláṣẹ? Ṣé òun ló ń pàṣẹ ìrìn àjò ayé ẹ? Àbáwọn òbí ẹ, àbí ìyá ẹ, àbí bàbá ẹ, àbẹ́ ẹ̀gbọ́n ẹ, àbábúrò ẹ, àbí ẹ̀gbọ́n ẹ tó wà lófásì tó lówó lọ́wọ́ yẹn, á ní kí n tó lè ṣẹ́ ní tìmọ̀ àkọ́kọ́ sọ fáǹtì mi ná, nítorí pé ó fẹ́ kówó fún ẹ. Jẹ́ o ti gbé Jésù sẹ́gbẹ́ kan, o ti gbé Olúwa sẹ́gbẹ́ kan. Ó fẹ́ kó fi agbára fún ọ, ó fẹ́ kó fi àlàáfíà bù sí fún ọ, ṣùgbọ́n o ti gbé Olúwa Ọlọ́run ọ̀gá ògo, o ti gbé sẹ́gbẹ́ kan. Òun kì í ṣe aláṣẹ ìrìn àjò rẹ. Wo admission ẹ tó ń ṣe báṣu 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 yẹn, wo ìlera ẹ, wo ìlera ẹ, wo bí ìlera ẹ ṣe rí, torí bó ṣe rí yẹn tẹ́ pé òun fèdí kò ń fọ̀ ládìde, òun sáré sọ̀tún, òun sáré sósì, òun complain ìlera ẹ lọ́tún àti lósì. Ṣé Jésù, ṣé òun ló ń pàṣẹ ìlera yẹn? Ṣe ẹ gbogbo àwọn nǹkan tó fún ẹgbẹ́ kó máa lò yẹn, ṣé Jésù ló pàṣẹ ẹ̀? Ṣé Jésù ló mú direction ẹ̀ wá? Ṣé Olúwa ló mú direction ẹ̀ wá? Yẹn ni wípé tó bá ṣèlérí pé òun yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, òun yóò sì fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀, ó gbọ́dọ̀ jí aláṣẹ nínú ìrìn àjò rẹ bó o ti ń rìn lórúkọ Jésù. Ah, Jésù kó wọnú ayé rẹ wá. Olúwa kó darapọ̀ mọ́ ayé rẹ. Ó yá, kó di aláṣẹ, kó máa pàṣẹ ayé rẹ. Ohun kẹta tó gbọ́dọ̀ kíyèsí, òun gbọ́dọ̀ jẹ́ ọlọ́lá jùlọ. Oníwà kan sọ pé arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà, sẹ́yìn náà ní ọpẹ́ àti ìyìn rẹ. Ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́lá jùlọ. A gbọ́dọ̀ gbé e ga gidigidi. Ó ní a sì ti gbé e ga gidigidi pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó ṣe kíni, kó wólẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́lá jùlọ ní gbogbo tó bá ń ṣe. Nínú ọ̀rọ̀ ẹnu, ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́lá jùlọ. Nínú ìgbésẹ̀ rẹ, ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́lá jùlọ, nítorí pé òun ló pinnu wípé òun yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, òun yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Tó bá máa ṣe, ó gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọlọ́lá jùlọ ní ohunkóhun tó bá ń ṣe, nínú ìpè yín, nínú iṣẹ́ ìránṣẹ́ yín, program tẹ́ ẹ fẹ́ ṣe ń chọ́ọ̀chì yẹn, ṣé ọlọ́lá jùlọ láṣẹ nínú rẹ̀? Ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yẹn, ilẹ̀ tẹ́ fẹ́ lọ rà yẹn fún chọ́ọ̀chì yẹn, àwọn tẹ́ fẹ́ fi sípò nínú ìjọ yín yẹn, ṣé ọlọ́lá jùlọ ló pàṣẹ rẹ̀? Daddy tẹ́ fẹ́ lọ fẹ́ yẹn, àǹtí tẹ́ fẹ́ lọ fẹ́ yẹn, ṣé ọlọ́lá jùlọ ló pàṣẹ rẹ̀? School tó fẹ́ lọ wọ̀ yẹn, ṣé ọlọ́lá jùlọ ló pàṣẹ? Àbókàndọ́gbọ́n ara ẹ? Síbi tó ti fẹ́ lọ yáwó yẹn, ṣé ọlọ́lá jùlọ fọwọ́ sí pé kó lọ yáwó ń bẹ̀? Ibi tó ti fẹ́ lọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ṣé ọlọ́lá jùlọ pàṣẹ wípé kó o lọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ń bẹ̀? Àbó kan wọ̀ wípé jẹ́ kí n try ẹ̀, jẹ́ n ṣe nínú ọgbọ́n mi, jẹ́ n ṣe nínú ìmọ̀ mi. Business tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ṣé ọlọ́lá jùlọ lọ́wọ́ sí? Àbí wọ́n ló kàn rò wípé jẹ́ kí n venture into this business? Ah, ibi tó fẹ́ gbalé sí yẹn, ṣé ọlọ́lá jùlọ mọ̀ ń pa ẹ̀? Àbí wọ́n ló rò wípé ah, church tó ń lọ yẹn gan, church tó ń lọ yẹn, ṣé ọlọ́lá jùlọ fọwọ́ sí? Àbókan rò wípé jẹ́ kí n kàn máa lọ church, wọ́n lọ church, èmi náà gbọ́dọ̀ lọ church. Ẹni tó ń lò gẹ́gẹ́ bí mentor nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yẹn, ṣé ọlọ́lá jùlọ mọ̀ ń pa ẹ̀? Àbí wọ́n ló kàn wípé ah, jẹ́ kí n kàn mọ́ ẹni mentor? Ah, lórúkọ Jésù, ah, ọlọ́lá jùlọ dá sí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Mo ní ọlọ́lá jùlọ dá sí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Gbogbo ibi tó ti fa owó ọlọ́lá jùlọ sẹ́yìn, lórúkọ Jésù, ọlọ́lá jùlọ dá sí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Ohun mìíràn tó gbọ́dọ̀ mọ̀, oníbẹ̀rù. Jésù gbọ́dọ̀ jẹ́ oníbẹ̀rù. Bí yóò bá fi agbára fún ọ, tí yóò sì fi àlàáfíà bù sí fún ọ, ó gbọ́dọ̀ jẹ́ oníbẹ̀rù nínú ìrìnàjò rẹ. Ṣé o bẹ̀rù Jésù lòwọ́ náà ń bá wọn yíwèé níbi iṣẹ́? Ṣé o bẹ̀rù Jésù? Ẹ ó fẹ́ kó fi agbára fún ọ, O sì fẹ́ kó fi àlàáfíà bù sí fún ọ. Ló ń bá ẹlòmíì dé ọ̀rọ̀ ẹ̀kọ̀kọ̀ nínú chọ́ọ̀chì tí o dẹ̀ níyàwó. Ṣé o bẹ̀rù Olúwa? Ẹ ló ń bá wọn jí owó kó nínú chọ́ọ̀chì, ló ń bá wọn yíwèé nínú chọ́ọ̀chì. Ṣé o bẹ̀rù Olúwa? Ẹ ló jẹ́ wípé gbogbo ìwà èrí, gbogbo ìwà ìdọ̀tí, ọwọ́ ẹ̀ ló wà. Ṣé o bẹ̀rù Olúwa? Ipò tó o gbà ládùúgbò yẹn, oyè tó o jẹ nílùú yẹn, o ò mọ iye ẹ̀mí tó ti sùn lọ nítorí ẹ̀. Ẹ o sì fẹ́ kó fi agbára fún ọ, o fẹ́ kó fi àlàáfíà, o fẹ́ kó fi bùsí fún ọ. Ẹ ilé tó o kọ́ yẹn, o ò mọ iye jìbìtì tó o lò kó o tó kọ́. Ṣé o ní Olúwa gẹ́gẹ́ bí olùbẹ̀rù? O sì fẹ́ kó jẹ́ alágbára fún ọ, kó sì fi àlàáfíà, kó fi bùsí fún ọ. Ohun tó mi Ọlọ́run alààyè tó rán mi wá láti sọ fún ọ lónìí ẹ. Ètò oníyìnrere Síónì ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Great 101.1 FM ní Stainless ní Ọbántòkù ní Abẹ́òkúta. Ẹ ṣe púpọ̀ pẹ̀tẹ́ tí à ń padà bọ̀. Ẹ ṣe púpọ̀ wípé wà pẹ̀lú wa lórí ètò.
Sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem.
Great Radio.
101.1, ìròyìn ayọ̀.
Wá pàdé Olùgbàlà níwájú ìtẹ́ tó kún fún àánú àtòrí ọ̀fẹ́. Cherubim and Seraphim Movement Church, Ayọ̀ní o, Efata City, Ogun District Branch ló ń pè ọ́ láti wá jogún nínú àṣẹ ńlá tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Níbi ìsìn àti ìpàdé àdúrà ọlọ́sẹ̀ọ̀sẹ̀ àtolóṣooṣù wa. Gbogbo ọjọ́ Wednesday ní ìsìn Ṣílò fún gbogbo ẹni tó ń wojú Olúwa fún ohun rere gbogbo. Bẹ̀rẹ̀ ní aago 10 òwúrọ̀ sí 12 ọ̀sán. Ẹ̀kọ́ ọjọ́ ìsinmi Sunday school máa ń bẹ̀rẹ̀ ní aago 8 sí 9 òwúrọ̀. Ìsìndúpẹ́ ọjọ́ ìsinmi Sunday service yóò tẹ̀lé ní aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán. Breakfast with Jesus ní gbogbo ọjọ́ Saturday kejì nínú oṣù ní aago 7 sí 9 òwúrọ̀. Orin ìyìn tí fa ìwàláàyè Ọlọ́run sọ̀kalẹ̀, àdúrà ìdáǹdè pẹ̀lú ọ̀rọ̀ Olúwa tó kún fún ìgbàlà lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́ ni Olúwa yóò fi bá ayé rẹ̀ pàdé. C&S Movement Church, Ayọ̀ní o, Efata City, tó wà ní Aro Railway Quarters, opposite Mito Age House, Olómore, Ìtaòsìn, Abẹ́òkúta, Ogun State. Prophet Raphael Ọláìdí Òkúnẹ́yẹ, leader in charge. Fún àdúrà àti ìgbaniníyànjú, ẹ pè 07031920632. Wá, ọba aláṣẹ pé ń dúró dè ọ́, ayọ̀ ni o.
Ọkàn wa láàárẹ̀ wá sinmi láyà Jésù.
Bẹ́ẹ̀ni, ìpín ńlá ni èyí sí ọ fún ìjọsìn orúkọ mímọ́ Ọlọ́run alààyè láàrin àwọn olùsìn tòótọ́ tí ògo mímọ́ rẹ̀ ń tàn. Nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters.
Ọjọ́ Monday ní aago 9 òwúrọ̀, ìsìn àwọn aláboyún àtàwọn tó wojú Olúwa.
Ìṣòro àwọn fàdúrà jagun ní ọjọ́ Tuesday ní aago 11 alẹ́.
Ìsìn àwọn wòlíì àti Ṣílò ní ọjọ́ Wednesday ní aago 9 òwúrọ̀.
Gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù ní ìṣòro alágbára ní aago 11 alẹ́.
Sunday school ní ọjọ́ ìsinmi ní aago 8 òwúrọ̀. Ìsìn ìdúpẹ́ ọjọ́ ìsinmi Sunday service yóò bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀.
Ó yá, múra ká lọ jọ́sìn fún Olúwa nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters, 18 Salima Sọgbẹ̀sán Avenue, opposite Crown Royal, Abiola Way, Abẹ́òkúta.
Wòlíì Dámilá Stephen Adékúnlé JP, Bàbá Ògo, ni Olúwa ń lò fún iṣẹ́ mímọ́ rẹ̀ níbẹ̀.
08033533002. Kó àníyàn rẹ tọ̀ Jésù Olùgbàlà wá. Kò sóhun tí ipá rẹ lè ṣe láìsí ìdásí àtòkè wá.
Jésù lolúwa.
Great Radio.
101.1, ìròyìn ayọ̀.
Àwa ni mọ́lẹ̀ ayé, Kérúbù Séráfù, ìlú tí a tẹ̀ sí òkè, báwo ni yóò ti ṣe farasin? Jẹ́ ká ṣiṣẹ́, jẹ́ ká ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò oníyìnrere Síónì láti iléeṣẹ́ Great 101.1 FM ní Stainless ní Ṣómọ́rin ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí a wà yìí. Ètò oníyìnrere Síónì lẹ́ ń gbọ́. Ohun tí ẹ̀mí Ọlọ́run ṣípayá fún wa lórí ètò tòní, òun ni a ṣàwárí ọ̀rọ̀ náà nínú ìwé Psalm 29 verse 11 tó sọ wípé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Gẹ́gẹ́ bí olùdáǹdè ọba àwọn bá ti ṣípayá rẹ̀ lórí ètò tòní wípé bí Ọlọ́run bí yóò bá fi agbára fún àwọn ènìyàn rẹ̀, tí ó bá fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀, ìwọ gẹ́gẹ́ ìwọ gan gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run. O gbọ́dọ̀ gbé ìgbé ayé ènìyàn Ọlọ́run, o gbọ́dọ̀ rin ìrìn àjò ayé rẹ gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, o gbọ́dọ̀ sọ̀rọ̀ ènìyàn Ọlọ́run, o gbọ́dọ̀ rí Ọlọ́run gẹ́gẹ́ bí ọba. Nítorí ẹni Psalm 29 verse 10 sọ fún wa pé Olúwa jókòó bí ọba láéláé. Tí ó bá fi agbára fún ọ, tí.
Tí yóò bá sì fi àlàáfíà bùsí fún ọ, o gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọba láéláé nínú gbogbo ohunkóhun tí o bá ń ṣe. Mo gbàdúrà fún ọ, gbogbo ibi tó ti fa ọwọ́ Ọlọ́run sẹ́yìn, àánú Káfárì ó gba ayé rẹ là lónìí. Lórúkọ Jésù, wàá rí ojú rere. Lórúkọ Jésù, wàá rí ìrànlọ́wọ́. Lórúkọ Jésù, wàá ṣe àṣeyọrí. Lórúkọ Jésù, gbogbo igi ayé rẹ yóò di rere. Lórúkọ Jésù, ìfàmìyàn ọ̀tun ẹ̀mí mọ̀ dàlẹ́ ọ lórí. Inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò kún. Wàá gbọ́ dáadáa, mo wà nínú Psalm 10, Psalm 10 verse 16, Psalm 10 verse 16. Gbọ́ nǹkan tó sọ. Ó ní Olúwa ni ọba láé, ọba láé àti láéláé, àwọn kèfèrí yóò parun kúrò ní orí ilẹ̀. Olúwa ni ọba láé àti láéláé, àwọn kèfèrí yóò parun kúrò ní orí ilẹ̀ rẹ̀. Hallelujah. Ìyẹn ni wípé bí Olúwa bá jẹ́ ọba láé àti láéláé, gbogbo àwọn tó bá wà lórí ilẹ̀ tí wọ́n bá jẹ́ kèfèrí, tí wọ́n fi tirẹ̀ ṣe, ìparun ni wọ́n máa rí nínú ìrìn àjò wọn. Ìparun nínú ìpè, ìparun nínú iṣẹ́ ìránṣẹ́, ìparun nínú ìgbéyàwó, ìparun níbi iṣẹ́, ìparun. Kì í ṣe pé wọ́n máa kú o, kì í ṣe pé wọ́n máa ṣàìsàn, ṣùgbọ́n àwọn nǹkan tó máa ìlàkàkà wọn, hílà hílo ló máa mú wá. Àfi kó o gbà Ọlọ́run Olúwa Olódùmarè gẹ́gẹ́ bí ọba láéláé. Tí yóò bá fi agbára fún ọ nínú chọ́ọ̀chì yẹn, lórí ìpè yẹn, tí yóò bá fagbára fún ọ lórí iṣẹ́ ìránṣẹ́ yín, tí yóò bá fagbára fún yín lórí ọmọ yín, tí yóò bá fagbára fún yín lórí ìgbéyàwó yín, tí yóò bá fagbára fún yín, surrender everything to God. Tí yóò bá fagbára fún ọ lórí ètò ìṣúná rẹ, lórí business tó dáwọ́lé yẹn, tí Olúwa yóò bá fi agbára fún ọ lórí iṣẹ́ rẹ, tí yóò bá fi agbára fún ọ ládùúgbò tó ń gbé, tí yóò bá fi agbára fún ọ lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́, tí Olúwa yóò bá fi agbára fún ọ, tí yóò bá fi àlàáfíà bùsí fún ọ, àfi kí o gba Olúwa gẹ́gẹ́ bí ọba láéláé nínú ìrìn àjò rẹ. Kì í ṣe ọba ìgbà díẹ̀ o, ọba láéláé ni, nítorí pé òun ni ọba lánàá, òun ni ọba lónìí, òun ni ọba títí ayé àìnípẹ̀kun. Lórúkọ Jésù, wàá rí àánú gbà. Ibi tí ojú tí ọ̀run ti sé mọ́ ọ, tí ojú Olúwa ti korò sí ọ, àánú orígi Calvary tó sọ pé Bàbá, dáríjì wọ́n nítorí pé wọn kò mọ ohun tí wọ́n ń ṣe, àánú orígi Calvary tó sọ wípé ó parí, lórúkọ Jésù, wàá rí àánú gbà lónìí. Ní gbogbo ọ̀nà, lórí ọmọ rẹ, wàá rí àánú gbà. Gbogbo tí ìrìn àjò ọmọ yẹn ti ń pa ó lẹ́kún, tó ti ń bà ó nínú jẹ́, lórúkọ Jésù, àánú Ọlọ́run kò fọ̀n fún ayé rẹ lónìí. Gbogbo ibi tí o ti ń ṣàìsàn, tí ìlera rẹ ti ń ṣòjòjò, àánú ìwòsàn kó darapọ̀ mọ́ ayé rẹ. Gbogbo ibi tí o ti jẹ gbèsè, tí ojú ti ń tì ọ́, tí ọkàn rẹ kò balẹ̀, lórúkọ Jésù, àánú láti san gbèsè náà, lórúkọ Jésù, ó wá ayé rẹ rí lónìí. Gbogbo ibi tí o ti kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀, tó ń wojú Olúwa fún ọmọ, tàbí tó ń wojú Olúwa fún pàtàkì kan tàbí òmíràn, iṣẹ́ ni wọ́n ń wojú Olúwa fún ni, admission ló ń wojú Olúwa fún, àánú orí igi Calvary, lórúkọ Jésù, ó wá ayé rẹ rí lónìí. O ò ní ṣubú ara. Dádì, ìpè yín, mọ́mì, iṣẹ́ ìránṣẹ́ yín tó ń ṣòjòjò, tó dàbí ẹni gbàgbé mi kan lọ́lọ́run pè, ìpè yín tí kò ní onígbọ̀wọ́, tí kò ní olùrànlọ́wọ́, àánú orí igi Calvary, lórúkọ Jésù, ó darí àwọn olùrànlọ́wọ́ sí yín. Bí a bá gbé ọwọ́ Mósè sókè fún ìṣẹ́gun níwájú Amálẹ́kì ní ọjọ́ wọn ni, àánú fún yín láti ṣe àṣeyọrí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ fi wá ayé yín rí. Àánú fún yín láti rí onígbọ̀wọ́, ọba àwọn bá fi wá ayé rí yín. Ojú òní tì yín o, ọfà ikú òní báyìí, ẹ ò ní ṣe àṣetì lórúkọ Jésù Kristi Olúwa wa. Kìkì wípé ohun mẹ́rin ló nílò nínú ìrìnàjò rẹ bí Olúwa bá jókòó bí ọba láéláé. Ohun mẹ́rin tí ó dẹ̀ jẹ́ qualities ọba yẹn, ó gbọ́dọ̀ kí a ṣe àkíyèsí rẹ̀. Òun ni pé ẹni àkọ́kọ́, ìkejì, aláṣẹ ni, ìkẹta, ọlọ́lá jùlọ ni, ìkẹrin, oníbẹ̀rù ni. Bí o bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin, tí o fi Olúwa ṣe mẹ́rẹ̀ẹ̀rin, tí o sì rí gẹ́gẹ́ bí ọba láéláé nínú ìrìn àjò rẹ, wàá rí wípé Olúwa, ìlérí rẹ̀ tó sọ ní Psalm 29 verse 11, tó sọ wípé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà, yóò fi bù sí fún àwọn ènìyàn rẹ̀, wàá rí i pé yóò ṣẹ mọ́ ọ lára, yóò ṣẹ mọ́ ilé rẹ lára ní orúkọ ti Jésù. Kí Olúwa kí ó fi ọlá fún ọ̀rọ̀ rẹ̀. À ń padà bọ̀ ní ìpele àdúrà. Ṣe ọ̀rẹ́ ọkàn rẹ payá níwájú Ọlọ́run.
Kérúbù Séráfù, ìlú tí a tẹ̀ sí o, báwo ni yóò ti ṣe fara sí? Jẹ́ ká ṣiṣẹ́, jẹ́ ká ṣiṣẹ́, jẹ́ ká ṣiṣẹ́, ká lè rí bàlá níkẹyìn.
Ibi tó wà yẹn, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ lé orí rẹ tàbí àyà rẹ. Jẹ́ ká jọ gbàdúrà papọ̀. Ọlọ́run, níbi tí ọ̀rọ̀ ayé dé yìí, Fi agbára fún mi. Wo ohun tí èèyàn rí àbí ohun tí ènìyàn ń gbọ́ àbí àwọn ènìyàn tó wà ní ìtòsí ènìyàn, wọ́n lè máa kó àárẹ̀ ara tàbí àbí tẹ̀mí bá ènìyàn ní ìgbà míì. Gbàdúrà: Olúwa, ibi tí ọ̀rọ̀ ayé dé yìí, Olúwa, ẹ fi agbára fún mi. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, ibi tí ọ̀rọ̀ ayé dé lónìí, adániwáyé, fi agbára fún mi, fi agbára fún ìpè mi, fi agbára fún iṣẹ́ ìránṣẹ́ mi, fi agbára fún ìgbéyàwó mi, fi agbára fún ọmọ mi, fi agbára fún iṣẹ́ mi, fi agbára fún ìdáwọ́lé mi, fi agbára fún ètò ìṣúná mi, fi agbára fún ilé mi, fi agbára fún lílọ bíbọ̀ mi, fi agbára fún ayé mi, fi agbára fún mi lára, fi agbára fún mi lẹ́mìí. Níbi tí ọ̀rọ̀ ayé dé dúró lónìí, Olùgbàlà, fi agbára fún mi, fi agbára rẹ ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Mo gbàdúrà fún ọ níbi tó ti ń wò mí àbí kíbi tó ti ń gbọ́ mi lórúkọ Jésù. Bí Olúwa ti ṣèlérí ní Psalm 29 verse 11 wípé bí onísàmù ti kéde rẹ̀ wípé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, yóò sì fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Mo gbàdúrà fún wa, àṣẹ agbára Olúwa kó wọnú ayé rẹ wá, kó wọnú ayé ọmọ rẹ wá. Àṣẹ agbára Olúwa tó ń jí ni lára àti lẹ́mìí, tí kì í jẹ́ kí ènìyàn ṣubú lára àti lẹ́mìí, tí kì í jẹ́ kí ènìyàn kójú kó ti ènìyàn, tí kì í jẹ́ kí ènìyàn sọnù, lórúkọ Jésù, àṣẹ agbára rẹ̀ kó wọnú ayé rẹ wá. Àṣẹ àlàáfíà, ìbísí àti ìrẹ̀sí àti ìbùsí lára àti lẹ́mìí kó darapọ̀ mọ́ ayé rẹ. Ojú kò ní tì ọ́. Orísun àìsàn yẹn lórúkọ Jésù láyé rẹ kó gbẹ. Orísun gbèsè láyé rẹ kó gbẹ. Orísun ìkorò láyé rẹ kó gbẹ. Àánú orí igi Káfárì kó run ayé rẹ lọ́wọ́. Ò ní ṣubú ara o, ò ní ṣubú ẹ̀mí o. Ọdún yìí lórúkọ Jésù, wàá kó àjọ ayọ̀. Ayé yóò péjọpọ̀, wọn ò bá ọ dúpẹ́, wọn ò bá ọ gbégbá ọpẹ́. Ayọ̀ ọ̀run yóò kún ọkàn rẹ. Etí rẹ, ìró ayọ̀ làwọn máa gbọ́ lágbára olódodo lórúkọ Jésù. Ìró ayọ̀ ní etí rẹ yóò máa gbọ́, ìròyìn ayọ̀ ni wàá máa gbà. Ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó gbé wa ró lórí ètò Oníhìnrere Síónì lónìí, níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu wa. Ètò Oníhìnrere Síónì wáyé lórí ìkànnì Great 101.1 FM ní Stainless ní Ṣómọ̀rìn ní Ọbántòkù ní Abẹ́òkúta, níbi tí Ọlọ́run ti ń rán wa jáde láti jíṣẹ́ mímọ́ rẹ̀. Fẹ́yìn tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bẹ́mi atọ́kùn ètò Oníhìnrere Síónì sọ, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283, 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ ní àǹfààní láti pè ní atọ́kùn ètò Oníhìnrere Síónì sí nígbàkigbà tẹ́ bá lóhun kan tàbí òmíràn láti bá mi sọ. Ọ̀gá Kazeem wọ́n wà níbí báyìí tájọ ṣètò tòní. Alàgbà Enoch ni wọ́n bá wa gbé lọ sókè, tí wọ́n bá wa gbé lọ sílẹ̀. Ọlá Ọlábùsí ìyẹn sọ pé ó dẹ̀sẹ̀ tó ń bọ̀. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà níkọ̀tún, bàbá ìjọ lórí rédíò. Ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ tún ọ̀nà Olúwa ṣe lórúkọ Jésù Olùgbàlà. Àlàáfíà Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú rẹ. Ògo Ọlọ́run alààyè yóò farahàn pẹ̀lú gbogbo ohun tó máa lọ sùn lálẹ́ yìí lórúkọ Jésù. Oorun ìṣẹ́gun ni yóò jẹ́, oorun àlàáfíà ni yóò jẹ́, oorun ayọ̀ ni yóò jẹ́. Nígbà tó bá máa jí láàárọ̀ ọ̀la, wàá gba ìpè ayọ̀, ojú kì yóò tì ọ́, ara òní òní ní ọ́. Kí àlàáfíà Ọlọ́run alààyè kó pa á mọ́ tí a ó fi pàdé lórí ètò Oníhìnrere Síónì lọ́sẹ̀ tó ń bọ̀ ní orúkọ Jésù.